Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́wọ́dé lágbà nínú ilé yìí. Ẹ káàbọ̀ o, ẹ tún wá gbọ́ tuntun o. Wọ́n tún ní kọ́lá gbé Ìgbòho wá o. Wọ́n lọ́dún ti declare Ìgbòho wanted o. Wọ́n ní kó extradite ẹ̀ wá Nàìjíríà, kí tó bá dẹ̀ ti dé báyìí kí wọ́n arrest ẹ̀ immediately. Mo rẹ́rìn títí títí. Kí náà ní Ìgbòho ṣe? Ṣé ẹ mọ̀ pé béèyàn bá léèyàn títí títí tí ò bá bá a níbi tá a gbóná dé nílùú yìí, àákàn lọ wá ẹ̀sùn kan ṣá, wọ́n kàn yáya lọ wá sí lẹ́sẹ̀ gbà pàpà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jẹ́ àtúnjọ wá gbọ́ tuntun tó tún ṣẹlẹ̀. Ṣé ẹ rí Ìgbòho? Mo sọ lánàá pé àkàndé èèyàn ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ pé tó bá ń ṣe nǹkan tí ó ràn àwọn èèyàn lọ́wọ́, ariwo máa máa ta lálá ni fáwọn tí wọn ò fẹ́ káwọn èèyàn yẹn gbàtú sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn tí àwa tá jẹ́ Yorùbá, a need láti pera wa jókòó ká bára wa sòdodo ọ̀rọ̀ gan. Àwa la máa ń sòjẹ́ problem ara wa. Ọlọ́run ọba mọ̀, bẹ́ẹ̀ni kẹ́ni bá dìde tó lóun fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, bó ṣàṣe máa ṣubú ṣá ni Yorùbá náà máa wá. Kò wá sí bá a ṣe ṣe léyìí o. Ọ̀tẹ̀ yìí Olúwa fi mọ́ ni. Bí ìgbà tán porí Olúmọ lábẹ́òkúta. Ogun ọ̀tẹ̀ yìí, ogun Olúwa fi mọ́ ni. Eléyìí ò dẹ̀ ní mógun kankan lọ́wọ́. Ọ̀tẹ̀ tí ó máa mú lọ́wọ́ náà ló mú lọ́wọ́ yìí. Àwa Yorùbá a máa padà délẹ̀ lérí. Ariwo lè pọ̀, ẹlẹ́dẹ̀ àpadà dọ́yọ̀. Bẹ́ẹ̀ ni, ariwo lè pọ̀ o, ẹ̀tẹ̀lẹ́dẹ̀ àdọ́yọ̀. Ìtàn tó so mọ́ tán sọdọ̀wé yẹn á máa padà sọ́jọ́ mi, kì í ṣe lénìí. Nítorí pé orí ọmọdé orí àgbà tí àwọn Fúlàní fìyà jẹ àtàwọn tí wọ́n kó lẹ̀ Yorùbá lẹ́rú tí wọ́n ṣe wá bí ẹrú, orí ọmọdé orí àgbà yẹn á fìyà jẹ wọ́n, ó di dandan lọ́tẹ̀ yìí. Lọ́tẹ̀ yìí o, èyí tó ti ṣẹlẹ̀ sáwọn Awólọ́wọ̀ sẹ́yìn, àwọn Abíọ́lá kankan, àwọn Ìgè, àwọn Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, èyí tó ti ṣẹlẹ̀ sí wọn sẹ́yìn yẹn ti ṣẹlẹ̀, ó ti lọ. Bíbélì sọ pé all things shall pass, all things shall pass away. Tàbá ọ̀nà ṣe ní Bíbélì ṣe sọ ẹ̀ gbogbo yẹn ti dàfí sẹ́yìn. Tuntun new era la wà yìí, ojú dẹ̀ ti là ju ti ìgbà yẹn lọ. No amount of victimization tọ́lọ́ máa jẹ́ kó affect Ìgbòho lágbára Ọlọ́run. I couldn't imagine. Àná lẹ́nìkan send write up yẹn sí mi pé bàbá gbàgede tún wo tó tún ṣẹlẹ̀. Ẹnìkan ló bù ṣe gàdà ló lọ sí kóòtù, ló ní Ìgbòho gbà òun ní $420,000. Ó ní Ìgbòho gbà òun ní $420,000. Èmi ò tiẹ̀ wulẹ̀ ká, torí mo kàn rí headline yẹn pé Ìgbòho to be extradited to Nigeria and to be arrested immediately, court gives order. Ah, court gives order. Ẹ lọ ṣe rí title tá a sọ yẹn. Mo ní kí ló tún ṣe? Bá mo kàn pé Ìgbòho ní, bàbá ẹ wo ohun tí mo rí. Ìgbòho rẹ̀rìn títí títí, ó ní èmi ò tiẹ̀ tí gbọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lọ́rọ̀ yìí pé òun ti sú onítọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ṣe gbogbo àlàyé ilẹ̀kùn. Ṣe rí ẹnìkan sọ pé òun bọ́ eégún jà, òun dá eégún, òun bóró jà, òun dóró, òun wá bọ́lọ́hún dá, òun bọ́lọ́hún jà, Ọlọ́hun dá òun, ẹni Ọlọ́hun dá lòun, òun ò ṣe farawé. Ẹni Ọlọ́run bá dá pé kò ṣe farawé o, ẹni Ọlọ́run bá dẹ̀ pè dá sọ̀rọ̀ kò ṣe farawé. Ìgbòho jákàndé èèyàn, ó sì jẹ́ ń tá ránṣẹ́ sí ìran Yorùbá. Tẹ́ǹ tó dẹ̀ ránṣẹ́, wọ́n ní ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì, òun náà lọ́lọ́run jẹ́. Òun ọmọ níṣẹ́ fi àyàtì, òun ló máa rán iṣẹ́, òun náà ló tún máa bẹ́ẹ̀ ṣe. Kò ẹ̀ńtọ́ lọ bá wá tó pèdà sọ̀rọ̀, no amount of intimidation á padà délẹ̀ lérí. Mo ṣe nífẹ̀ẹ́ sí kí n máa fi tan àwọn ànábì Ọlọ́run ṣe example. Àwọn èèyàn máa dìde, wọ́n máa tako wọn, máa torí pé tó ń mú wá yẹn ó strange létí àwọn èèyàn.
Strange létí wọn, ó máa ń jẹ́ nǹkan tuntun létí wọn. Ways táwọn ní ọ̀tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ànábì Ọlọ́run àwa dé, àwa sọ pé rárá, ẹ jẹ́ ń pè yín lọ sọ́dọ̀ Ọlọ́run. Ways tẹ́ ẹ̀ lò yìí kò dáa, ways yìí ló normal. Ogun yẹn ń lọ káàkiri lọ́wọ́ yìí. So ìtí Ìgbòho náà ṣe yìí, ó jẹ́ àjòjì sí Yorùbá míì, torí pé a ti wà ní comfort zone nípa ìmáa kó wa lẹ́rú tipẹ́, tó tí tó fi dórí àwọn ọba pàápàá. Bí ẹ bá ṣe ń sọ yìí, àwọn ọba míì gbàgbọ́ pé rárá, kò sí tó ń ṣẹlẹ̀ sí Yorùbá, we must stay one Nigeria. Àwọn ọba kan wọ́n ti ẹ̀ pọ̀ bí bàbá ẹ̀ nínú ọba Yorùbá. Why? Torí wípé wọ́n Nàìjíríà yẹn ló ń gbé oúnjẹ sórí tébù tiwọn, torí pé dídi ọba wọn gan kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn àwọn olóṣèlú, kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn olóṣèlú. So torí ẹ̀ wọ́n rí aburú nù tó ń ṣẹlẹ̀ sí wa. Wọ́n bá pa gbogbo ọba ẹgbẹ́ wọn tán, wọ́n bá lọ bá wọn nínú ilé kí wọ́n yìnbọn pa wọ́n, wọ́n bá kódà kí wọ́n pa gbogbo ìlú jẹ́ mọ́ wọn lórí, ó sì normal náà ni wọ́n máa sọ. Olóṣẹlẹ̀ yìí, arákùnrin kan Olóbùṣe Gàdà ni ó dédé pé, ẹ jẹ́ kí n ka heading yẹn. Ó ní, "Breaking: alleged $420,000 fraud, court orders extradition, arrest of Sunday Igboho." A Lagos court has ordered the extradition and arrest of self-styled Yoruba Nations agitator Sunday Adeyemo, also known as Sunday Igboho. City News Nigeria report. A Lagos Federal High Court has ordered the arrest and extradition of the self-styled Yoruba freedom fighter Sunday Adeyemo, popularly called Sunday Igboho, over alleged fraud of $420,660. Other affected by the extraditions and arrest order is one Kunu Olusegun Francis, who was alleged to have conspired with Igboho to commit the alleged infractions. Justice Ambrose Lewis Allagoa, who presided over the court, made the order on Monday, sequel to an ex parte motion brought before the court by the operatives of the Forces Criminal Investigation Department, Force CID, Annex Alagbon, Ikoyi, Lagos. Force CID brought through Barrister Eso Ayodele, a legal officer in its legal department, has specifically asked the court for the following orders: an order to take an order of the Honorable Court to issue warrant of arrest against the defendant stroke respondent in order to secure their appearance in court. An order direct the police to declare the defendant stroke respondent once by publishing their names in the Police Bulletin Gazette stroke Gazette, and for such order or other orders as the Honorable Court may deem fit to make in the circumstances of this case. In urging the court to grant the orders, Barrister Ayodele told the court that the motion for the orders was pursuant to Section 113, 114 of the Administrations of the Criminal Justice Act, ACAJA 2015, Extradition Modifications Order 2014 and Federal High Court Extradition Procedures Rules 2015 and under the court's inherent jurisdiction. He told the court that the motions was supported with affidavit of nine paragraphs deposed to by Muhammad Usman, a chief superintendent of police, CSP, who led the team that investigated the allegations crimes. He also told the court that the motion is attached with a written address, some documentary exhibits, which includes a two-count charge of obtaining by force, by false pretense, and stealing of goods worth the mentioned amount, 42,000 plus dollars.
42 $420,660. He urged the court to grant the motion in the interest of justice and to enable the police arrest the defendant stroke respondent and ensure his attendance in court. Justice Lewis Allagoa, after listening to the police lawyer submissions, held that the application has merit and same is hereby granted as prayed. Justice Lewis Allagoa therefore adjourned the matter to December 5. Part of the affidavit in support of the motion reads, I, CSP Muhammad Desman, a police officer attached to the Interpol Department, FCID Annex, Alagbon Close, Ikoyi, Lagos, do hereby make an oath and state as follows: that I am the team leader that investigated the case of fraud, criminal diversions of funds, and threats to life against the defendant. That by virtue of my duty as the team leader of the investigating team, I am conversant with the facts of the case, and that the Office of the Assistant Inspector General of Police, Nigeria Police Force, First Criminal Investigation Department Annex, Alagbon Close, Ikoyi, Lagos, received a petition of fraud, criminal diversions of funds, and threat to life against the defendant respondent. That one Captain Ola Alufa, whom is the nominal complainant, made a statement to the police confirming the content of the petition, and that the defendant stroke respondent is believed to be hiding in the Republic of Benin, and there and is need to extradite them to Nigeria so that they can answer to the charges brought against them by the nominal complainant. That the Interpol sections of the first CID Annex, Alagbon, is working in conjunction with the Ministry of Justice to facilitate mutual legal assistance to repatriate the defendant, respondent, stroke respondent to enable them stand trial. That is, that it will be in the interest of justice to grant these applications to enable the applicant arrest the defendant stroke respondent and ensure his attendance in court. That I depose to this affidavit in good faith, believing same to be true and in accordance with Oaths Act. While the charge marked FHS FHC stroke L stroke L stroke 676C stroke 2024 against the defendant read that you, Kunu Olusegun Francis, male, and Sunday Adeyemo, also known as Sunday Igboho, sometimes in March 2024 in Lagos, ṣé ń gbọ́ báyìí, within the judicial divisions of this honourable court, did by false pretense and with intent to defraud obtain goods worth $420,000 660 cents from one Captain Ola Alufa, and thereby committed an offence contrary to section 1 subsection 1C and punishable under section 113 of Advance Fee Fraud and Other Related Offences Act 2006, Laws of the Federal Republic of Nigeria. That you, Kunu Olusegun Francis, male, and Sunday Adeyemo, also known as Sunday Igboho, sometimes in March 2024 in Lagos, within the judicial divisions of the Honourable Court, stole goods worth 400. Ẹ̀rí gbogbo owó ti wá dolè, Ìgbòho wá gbẹ́nu sí mike. Stole goods worth $420,000 660 cents from one Captain Ola Alufa and thereby committed an offence contrary to section 383 and punishable under section 399 of the Criminal Code Act, Cap 3 C38, Laws of the Federal Republic of Nigeria 2004. Now, Write up yìí ni mo rí. Mo wá send ẹ̀ sí Ìgbòho pé, "Bàbá, kí lẹ rí sọ sílẹ̀?" Initially my thought was that bóyá àtúntì rí inú àwọn tó ń gbé propaganda kiri ni, but nígbà tó di àárọ̀ yìí, alẹ́ ni mo rí, alẹ́ yẹn náà ni mo send ẹ̀ sí Sunday Igboho. Ìgbà tó di àárọ̀ yìí, Sunday Igboho pè mí. Ó ní tèmi ṣe rí yẹn kò ṣe ní o, pé nígbà tí wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn dìde lòun ti sue wọn sí court, pé because oore lòun ṣe tó di ibi tó fẹ́ di wàhálà yìí. Kí ló ṣẹlẹ̀, bàbá? Sunday ni mo ṣe. Wọ́n láwọn wà Germany ìjọ kan, ìkan mọ̀ pé oríṣiríṣi àwọn boys Ìgbòho ṣá eré kan ní Benin. Wọ́n ní kan nínú wọn, ó jẹ́ oil magnate, ó jẹ́ àwọn tó máa ń ta epo. Wọ́n máa ń nílé epo ń bẹ̀ tó máa ń bá wọn gbé wọlé láti Nàìjíríà kankan bẹ́ẹ̀. Wọ́n wá ní ẹnìkan wá, wọ́n náà sáré pé àwọn tí ẹ̀ ń sùn ní pé call ọ̀hún wọlé. Wọ́n wá rí pé láti Benin. "Hello," wọ́n bá sọ pé òun lágbájá ni. "Ah, ok, báwo ni?" Ó ní fine. Ọlọ́pàá mú òun. Ó lẹ́ni yẹn sọ pé ọlọ́pàá mú òun. Ọlọ́pàá mú ẹ, kí ló ṣe? Wọ́n ṣàṣàlàyé. Wọ́n dẹ̀ láwọn pé àwọn ọlọ́pàá yẹn, ọmọ mi ní, kí ló ṣẹlẹ̀? Mi ìmọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀, ìmọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀. Mo sọ fún, mo ti kọ́ sọ pé kán ṣe sí voice note, but mo ní kò need. Nígbà tán ti fún mi ní evidence tí mo fẹ́ rí, mo wò pé kò necessary mọ́. Lọ́rọ̀ kan, Sunday bá wọn dá sọ̀rọ̀ ni, kò sí ìtò kan Sunday inú ọ̀rọ̀ yìí rárá. Ó ní wọ́n pè òun, lóun dẹ̀ sọ fún wọn ọlọ́pàá pa èèyàn mi ní o kinní kan. Ọlọ́pàá dẹ̀ fi wọ́n lẹ̀. Ó náà wá pé òun kún wá ṣàlàyé pé arákùnrin tó ń jẹ́ àlùfáà yìí, ó ní epo ló gbé wá sí Bẹ̀nẹ̀. Ó ní wọ́n ṣẹ́ rà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ó ní tó bá gbé wá bẹ́ẹ̀, àwọn ènìyàn rà, wọ́n á gbowó. Dúnàdúrà nù ara wọn ní ọ̀rọ̀ ìyẹra wọn tó fi pọ̀ ọlọ́pàá. Ìgbòho dẹ̀ bá wọn settle ẹ̀ bíi pé kí náà pè Ìgbòho sí o. Ó ní máa yẹn náà, ó ní lóòótọ́ ló charge four kìíní kan thousand yẹn, 420 kìíní kan thousand yẹn, bí 460, mi rántí, jẹ́ kí n wò náà. Owó tó ń pè ní kó fraud yìí, ó ní lóòótọ́ lẹ́ni yẹn charge, pé iye tó ń fẹ́ gbà nìyẹn. Ó láwọn ẹni yẹn dẹ̀ san nínú ẹ̀ fún un pé wọ́n ṣe máa ń ṣe nǹkan wọn nìyẹn. Ó ló dẹ̀ sọ bóun ṣe máa sanwó. Onímọ̀ ẹ̀ náà ló ṣàlàyé fóun o, òun ò sí ń bẹ́ o. Ó ló dẹ̀ sọ bóun ṣe máa sanwó pé iye báyìí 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 ni òun máa san, pé ẹni tó repo ní Bẹ̀nẹ̀ ìyẹn lòun níye báyìí lọ́wọ́ tó máa san cash. Ẹni yẹn dẹ̀ san balance tó kù, ó yẹ kó fi ránṣẹ́. Ní tí ò wá jẹ́ kó fi ránṣẹ́ rèé tó dá wàhálà lẹ̀. Ẹ kú mọ Nàìjíríà pẹ̀lú ọgbọ́n. Ó lépo tẹ́ni yẹn gbé wá, ó ní làjì omi, ìlàjì epo ni. Gbogbo abẹ́ epo yẹn, ó ti rọ omi kún bá. Ó wá tàlàjì epo fún wọn lódìdí epo. Ó kú káwọn yẹn máa jẹ́ epo náà discover. Wọ́n dẹ̀ sọ pé wọ́n pè é, ó lóun gbọ́, kò wá títí tí ọjọ́ owó tí ó fẹ́ gbà, tọ́jọ́ owó yẹn fi pé. Ìgbòho ní pé wọ́n sọ fóun náà pé, "Bàbá, ọjà tẹ́ni ìta fún wa." So business ló jọ dá wọn pọ̀. Ó dẹ̀ ti gba 70% nínú business yẹn, according to what Ìgbòho told me. Ó ní lóòótọ́ bọ́n ṣe ń transact business ẹ̀ náà fi tóun létí. Ó lóun dẹ̀ ti òun sọ fún ẹni yẹn, ìyẹn ọmọ Nàìjíríà tí ó lọ tepo. Ó ló pe òun, ó lóun wá sọ pé ọkùnrin, wọ́n sọ pé làjì epo, làjì omi ló gbé wá, wá síbẹ̀ náà o, kó wá bá wọn sọ. Ọlọ́kùnrin yìí ò yọjú. Ìgbòho lòun tún fi owó ọwọ́ ara wọn wọ plane lọ sí Benin láti lọ mójú ọjà kò ní sọ. Ọkùnrin yìí ní káwọn pàdé ìjọba. Ó ní Ìgbòho sọ pé kò tún yọjú. Ó lóun tún fọwọ́ òun tó wá mọ̀ọ́mọ̀ tún pè é pé èmi wà ń Benin báyìí, máa bọ̀ kí wà táwọn ẹni yẹn jọ wá ríra. Tó bá jẹ́ lóòótọ́ ló rọmi síbẹ̀, wá sọ̀rọ̀. Tó bá dẹ̀ jó òótọ́ kọ́, wà lè sọ̀rọ̀.
Ó ní máa yẹn ò wá. The next thing tóun máa rí lòun rí kóòtù pé wọ́n máa yẹn gbóhùn gbé, ó gbé ẹni tó repo lọ́wọ́ ẹ̀ lọ kóòtù. Ó wá lọ include òun sí i. Ìgbòho ní immediately tóun ti rí wípé wọ́n gbóhùn lọ kóòtù, Ìgbòho gbé lọ́ọ̀yà ẹ̀ dìde. Ìgbòho àti ọlọ́pàá tó bá wọn sọ ọ́ àti ó lóun kan sue gbogbo wọn sí kóòtù straight ni. Ìjọba mi display fọ́ọ̀mù yẹn níbi tí zeal AOC solicitor ẹ̀ mi tó kọ sí tó clear yẹn ní bá mi kọ́kọ́ display. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí wo ṣe ń sọ̀rọ̀ ló send gbogbo document yẹn sí mi. Wọ́n mọ̀ọ́mọ̀ release gbogbo kinní yìí sìn nígbà tí tọ́rọ̀ ti dojú ẹ̀ báyìí pé tá a bá pa ò bá ṣe é ṣán àfi kàkà lórí iṣẹ́ dandan. Ó rí ni bá mi display ẹ̀ tó bá ti rí. So Ìgbòho send lẹ́tà yẹn sí mi, ìyẹn ti lọ́ọ̀yà wọn tàkọ́kọ́ tán kọ́ fún bẹ̀rẹ̀ case yẹn on the 8th of October Ìgbòho sue wọn sí court. Letterhead yẹn lọ báyìí pé AOC Solicitors and Attorney, Aresa Chamber, number 72, beside Bova Filling Station, Iwo Road, Ibadan. The Inspector General of Police, Force Headquarters, Abuja. Attention. Kóòtù kọ lẹ́tà sí Inspector General of Police, lọ́ọ̀yà Ìgbòho kọ lẹ́tà sí Inspector General of Police. Attention, the Assistant Inspector General of Police, Zone 2, Osogbo, Osun State. Sir, criminal defamations of character of Mr. Sunday Adeyemo Igboho by City News. City News ló publish lẹ́tà yẹn. City News Nigeria and Mr. Captain Ọlá Alufa. Wọ́n kọ lẹ́tà yẹn sí Inspector General of Police. Wọ́n wá gbé wọ́n fún CC yẹn ni pé copy to Assistant Inspector General of Police tó wà ní charge Zone 2 ní Ọ̀ṣun, ní Òṣogbo. Wọ́n copy ìyẹn náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti charge àwọn arábí yẹn fún defamation of character. Àtọ̀gá ọlọ́pàá tó bá wọn involve àtẹ̀ntò ní case. Ẹjọ́ yẹn àlọ́nà rí wọn gbàbọ̀ ń gbà yẹn tí Ìgbòho sue wọn. Bọ̀tìgbà tí ilé ìwà ṣẹlẹ̀ tọrọ ní lẹ́tà sí Amẹ́ríkà wá dé ẹ̀ sí UK wá dé, the next thing tá a máa rí òun la rí pé ìwé kóòtù ò ní tá a gbọ́ ni pé kí wọ́n gbé Ìgbòho padà, kí wọ́n extradite ẹ̀, kí wọ́n ṣe gbá kan ṣàwo. Ìgbòho wá send àwọn message, àwọn lẹ́tà yẹn sí mi lánàá. Ìkan tún rèé again, ìyẹn lẹ rí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣó yìí. Ìyẹn sọ pé ìyẹn ní in the High Court of Justice, Oyo State of Nigeria, in the Ibadan Judicial Division, holding at Ibadan, in the matter of the applications by Mr. Kunu Olusegun Francis for the enforcement of fundamental human rights to personal liberty and human dignity. Mr. Kunu Olusegun Francis and Inspector General of Police, Commissioner of Police Interpol, Mr. Captain Ọlá Alufa, èyí tí wọ́n tún fi charge gbogbo wọn pátápátá fún defamation of character tó lè léyìí. So gbogbo ìbàjẹ́, gbogbo ìbanilórúkọ jẹ́ àti gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbé yọ lórí Ìgbòho, ọmọ aládìkún ní kò mí, kò tiẹ̀ mí òun rárá. Ó ní kò mí òun rárá. Ní tó wá funny jù ni pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, Yorùbá náà tún ni wọ́n. Mo wá pè Ìgbòho pé bàbá, wọ́n mà nìkan wá, wọ́n ní wọ́n extradite yìí bọ̀, ìyẹn ló ń retí wọn kọ́ wá gbé òun wá tàbí kọ́ issue extradition letter pé kọ́ máa kọ́ gbé òun wá sí Nàìjíríà o, kó òun wá fèsì court. Báwo la ti ṣe dá sọ̀rọ̀ tí di wàhálà?
Ó ní ògbà tó ń sọ yìí, olóhùn ò rí dc, olóhùn ò tí ì rò ní tọ̀hún sójú. Ẹni tó lọ̀rọ̀ yìí tó nígbòho fraud ẹ̀, olóhùn ò tí ì rí sójú dc, òun ò dá wọn. Orí fóònù lòun ti bá wọn dá síjà pé kán má jà lòun ti bá, àbí gẹ́gẹ́ bí olórí, ṣé tó bá pè èèyàn, ṣé èèyàn ò lè dá sí ni? Why now? Ntójú Ìgbòho tún kàn rèé o, ọmọ Yorùbá. Ṣe rí gbogbo tá à ń ṣe yìí, ìtàn lóníkálukú ń fọwọ́ ara ẹ̀ kọ sílẹ̀. Document yẹn pọ̀ lọ́wọ́ mi tí Ìgbòho kó fún mi o, tó send sí mi pé ẹ lọ show ẹ̀ lórí program. Ìwọ̀nba tèmi rí i pé ó necessary ni mo show yìí, ìwọ̀nba tí mo rí i pé ó necessary ni mo fi hàn yìí, láti mọ̀ pé Ìgbòho fraud, kò fraud ẹnikẹ́ni, torí mo ti èèyàn kan ló ju message sí mi, so ó ti ń kó má di nǹkan tó jẹ́ pé ó máa spread, tó máa sọ tó máa pè Ìgbòho lólè. Ìgbòho jalè o. N tó ṣẹlẹ̀ ní Ìgbòho ti sọ yìí o. Kẹ́ẹ̀dẹ̀ máa wò, ikun ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá o, ẹkún ló mú kun wá, ikùn ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Ohun tó ń ṣẹlẹ̀ tó sì ń jẹ́ ó sì ń jó dá rògbòrògbò yìí náà ni. Ẹ kí dẹ̀ ló fà á mú lẹ́tà lọ London ká lè mọ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí ìṣesí mi láti inú ọ̀sẹ̀ yìí, mo lẹ́nìkan nínú ilé, ẹni yìí fi ọ̀rọ̀ ó fi fọgbà yànga, wọ́n dẹ̀ tú pẹ̀rípẹ̀rí, wọ́n fi advice àwọn ọba wa. Meeting táwọn ọba wa fẹ́ ṣe, meeting táwọn ọba wa fẹ́ ṣe, tán bá jókòó tí wọ́n bá rò dáadáa, àwọn ọba níjọba máa ń lò láti de wọ́n wá. Àwọn ọba, nígbà táwọn British tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ òwò ẹrú, ṣe bá àwọn ọba wa ni wọ́n fi nǹkan tàn kó tó di kán bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ wa lẹ́rú. Kí dẹ̀ ni wọ́n fún wọn? Mirror, umbrella, àwọn nǹkan tí ò ní meaning tó jẹ́ kó jọ àwọn ọba wa lójú. Wọ́n ta ogún bí wa, wọ́n ta right wa jáde láyé ìgbà yẹn. Ṣerú ẹ̀ náà kọ́ ló tún padà bọ̀ yìí? Àwọn lọ́balọ́ba náà tún pè mọ́ra this time. Àwọn wo ni wọ́n ta Abíọ́lá jáde? Ẹ́ Awólọ́wọ̀, àwọn wo ni wọ́n tà á? Bàbá yìí, mo fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀, ká gbọ́ nǹkan tí wọ́n sọ fún àwọn ọba wa. Wọ́n ní message fún àwọn ọba. Àmọ́ kí n tó pè wọ́n wọlé, Yorùbá ní tétí bá gbà lọ, wọ́n ló gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Lórí ìjókòó bí tí n bá ní kí n ṣe àdúrà fún ẹ̀yin èèyàn, mo fọlọ́run búra, máa ṣẹ́ ìpè níbi tí inú mi dùn dé. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, tí Yorùbá bá sọ pé ènìyàn láṣọ mi, tí n bá bojú wẹ̀yìn tí mo rẹ́ni mi, àṣé èèyàn láṣọ mi, òdodo ní o. Bí ò bá sí èèyàn lẹ́yìn èèyàn, èèyàn á ṣìṣe. Tí ò bá sẹ́yìn tẹ́ ń wò mí, tẹ́ ń bá mi kọwọ́ bàpò, mi lè jẹ́ nǹkan kan. Ẹ̀yin ni Ọlọ́run fi tì mí láyé. Èèyàn dẹ̀ sunkún wá ní ọ́fíìsì mi, tèmi fúnra mi ò ní kọ́bọ̀ lọ́wọ́. Odidi 7 million ní Thursday sẹ́ni, ẹ̀yin èèyàn dẹ̀ dá. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, 500,000 lówó yẹn kù. Asad àná jẹ́ 1.5 kọ́ ló kù lánàá, àbí 3 million? Lẹ́ni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, pẹ̀lú ògùn Ọlọ́run, a ti rí 6,500,000. Ó tún ti ń lé sí i, torí mo ti rí 20,000 kan sìn, ó tún ti ń dín pàápàá ní 500,000. Confidently ni mo fi pé obìnrin yẹn lénìí lọ gba ticket. Ó ti gba ticket, ó ti send ticket yẹn fún mi. Ọjọ́ flight ẹ̀ mi ní announce, ṣùgbọ́n tó bá dé airport, a máa gbé live ní airport lágbára Ọlọ́run, kí gbogbo ọmọ Nàìjíríà lè rí pé eléyìí kì í ṣe fraud o. Ọmọ yẹn sick lóòótọ́, wọ́n gbé lọ sí India ni. Lágbára Ọlọ́run Ọba, wọ́n máa tó jet out of Nigeria. Ẹ̀yin èèyàn tún fi ẹ̀rín sóbìnrin yẹn lẹ́nu. Ìyá Joshua sunkún wọ̀dọ̀ wa, ẹ bá mi pa lẹ́rìn. Ìyá Surprise ní last week Thursday, Ó tún òun náà sunkún dọ́dọ̀ wa. Ẹ tún ti bá ń pa lẹ́rìn less than a week. Bá a ṣe ní Nàìjíríà le tó, bá a ṣe ní kò sówó lọ́wọ́ àwọn èèyàn tó, ẹ̀yin èèyàn dẹ̀ tún bá mi dá almost 7 million now ní pápápá bí ìtàn ṣe ní pápá. Tí n bá wá ní kí n ṣàdúrà, ṣé mi ní ṣépè mọ́? Tí n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ gbogbo yín ti tó àdúrà o. Àdúrà dẹ̀ máa máa bá ẹ̀yin èèyàn ni o. Ah, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín o. Gbogbo ẹni tí ó jẹ́ kójú ó tì mí, tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ Surprise àti ìyá ẹ̀, tẹ́ ẹ bá mi dùn ya Surprise nínú, ohun mèremère lọ́lọ́run máa máa fi surprise ẹ̀yin náà láyé yín o. Ṣé 500,000 ìtókù ti kéré bí mi ò rí pé máa fi kún bí 500 kọ̀, 500 ò jù mí lọ. Wọn ò pé tí n bá mú nǹkan kan ṣo péré, kódà kó ṣe fóònù mi, mi bá mu dé tarmac, bó ṣe jẹ́ pàǹdùkú ni mò ń lò tó, bá mu dé tarmac, má ṣe rí 200,000 gbà. Àbọ̀ torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kú òǹdí ẹ̀, kú òǹdí ẹ̀, ẹ̀ kú òǹdí ìṣàsùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ò ní dójú tẹ̀yìn náà o. Ẹ jẹ́ kójú ti bàbá gbàgede mọ̀. Ní last week nígbà tóbìnrin yìí wá, mo wojú ọ̀run ọ̀run fún n tó ń bà mí lẹ́rù ni pé gbàwó làwọn èèyàn sì náwó kan náà, kódà náwó fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́, woman tójú ń dùn yẹn, à ń gbowó fún lọ́wọ́. Kí ni ká ti wá gbọ́ pé mo tún gbẹ́ lòmí wá? Ẹ̀yin èèyàn òdẹ tó wò yẹn náà, ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní bá mi sọ pé sẹ́ ọmọ yẹn ò ní kú, bàbá gbàgede. Ẹlòmíì àtúnfowó ránṣẹ́, àtúnṣàdúrà sí. Mo tún rí kà lórí WhatsApp, tẹ́lòmíì tún ṣàdúrà sí bàbá gbàgede, ọmọ yẹn ò ní kú in Jesus name, ọmọ yẹn ò ní kú inshallah, oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ àbáwá wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ẹ ṣé, mo dúpẹ́ o. Ó kù díẹ̀ báyìí kádùá yẹn gbà o. Tọmọ yẹn bá lọ rí, tó bá bọ̀ rí, ajádùá yẹn gbà pàápàá, á dẹ̀ lọ rí, á bọ̀ rí lágbára Ọlọ́run. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Mo kódà mo ń sọ̀rọ̀ yìí, mo wà emotional, mo fẹ́ lè máa sunkún. Ta lè mi ná tí màá dẹ̀ máa pẹ̀ yín èèyàn tẹ́ẹ̀dẹ̀ máa máa dáhùn ẹ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀rù máa máa bà mí, ẹ dẹ̀ sọ di reality mọ́ mi lọ́wọ́. Ẹ ṣé o. Ojú ò ní ti ẹ̀yin náà o. Ojú kì í ti iná alẹ́, ojú ò ní ti gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí, àtẹ̀yin tẹ́ fẹ́ bá mi dá sí tó wù yín, tó jẹ́ pé condition ni ò jẹ́. Nínú owó tí mo gbà, kò ní yà yín lẹ́nu pé mo gba ₦500. Ẹni wá fún mi ní 500, tá mọ iye tó kù lápò ẹ̀, oníwọ̀n 1,000 tiẹ̀ ló ń kà. Èmi náà sá dá sí i. Ó fún mi ní kòtò, ó lè ló ń jẹ́ bẹ́ẹ̀. Kíní yóò lè tó wá pín àwọn náà ń pè é. Kódà bí mo rẹ́ni fún mi ₦50, máa appreciate ẹ̀, torí pé n tó wà lọ́wọ́ ẹ̀ ló fún wa yẹn. Yorùbá ní ẹni rí ni tó diwọ́ kúkúrú tó ní kágbà tó lawọ́ ọ̀hún tí ò sí nǹkan kan bẹ̀, bó bá ní nǹkan lọ́wọ́ bí ó ti fún wa náà nù. Ká máa dúpẹ́, ká máa dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ya Surprise. Ọlọ́run á fi ohun mèremère surprise ẹ̀yin náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó tún ìmí, ó ti tún dín o, ó tún ti dín 500 o. 20,000 tó wọlé tẹ́lẹ̀ ni mo rí Fálọ́wọ̀ Láyínká. Then mo tún ti gbà kan dọ́lí two dọ́lí two, 5,000. Akọgun 10,000. Ẹ bá mi kà mọ́ra wọn bẹ́ẹ̀: 20 plus 10, 30, 30 plus 5, 35,000. 35,000 tó ṣe dínú 500, ó lọ náà nìyẹn. Ká tó mọ tó ṣẹlẹ̀, góyìn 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 gan lákọ̀gbọ́ ni. Bí wọ́n máa dìwò yí ọ̀la, ó dé mi lójú pé mi àti máa wá yọ̀ wípé owó yẹn ti pé. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Láì ní gbára wa lákòókò, ẹ jẹ́ ká lọ pe bàbá yẹn wọlé. Ó yá, daddy wa, ó yẹ máa bọ́.
Ọ̀rọ̀ nípa bó ni Yorùbá ń gan gbègbèsè ìrìn àjò ayé wa lọ. Ẹ rí kí ló lè mú mi wá sórí ètò lákòókò tá a wà yìí. Yorùbá máa sọ̀rọ̀ kan, wọn ò ní ẹni gbọ́n wọn mẹni tó gbọ́n, àwọn tó gọ̀ nìkan ni wọn ò mọ́ra wọn. Ṣùgbọ́n tá a bá sọ fẹ́ni tó gọ̀, yóò dìjà.
Ká sọ pé lágbájá, arákùnrin ìgò yóò sọ dìjà mọ́ wa lọ́wọ́. Irú ipò tí ilẹ̀ Yorùbá wà nù. Bí ọ̀rọ̀ bàbá wa Odòláyé Àrẹ̀mú ni nínú orin wọn kan tán kọ tán ni pé wèrè tí wèrè bá mọ̀ pé tí ń ṣe òun ò dáa, wèrè oníwọjà ń hòhò. Tákúwápá bá mọ̀ pé tí ń ṣe òun ò dáa, akúwápá ò ní mọ gbéra rẹ̀ sánlẹ̀ ńgbà gbogbo. Òun lọ̀rọ̀ tí ń ṣe Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ní Sátọ̀dé tó kọjá, bíjọ́ mélòó kan sẹ́yìn, nǹkan kan ṣẹlẹ̀ sáwọn èèyàn wa nílùú òyìnbó ní London, níbi tí olóyè Sunday Igboho ti lọ gbé ìwé lé sí Parliament UK, ìwé petition táwọn Yorùbá Nation kọ. Tá a dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn ó dá ìpayàlẹ̀ káàkiri, ó dá káwọn èèyàn máa sọ̀rọ̀, káwọn máa tẹnubọlẹ̀ sọ̀rọ̀ káàkiri. Ṣùgbọ́n kíní kàtàkà tó ń rí ibi lọ́wọ́ mélòó kan láàrin ọjọ́ yẹn, a kàn gbọ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti pe àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá páwọn fẹ́ nípàdé ní November 11, November 7, sorry. Lélẹ́yìí tó ń kọ mí lóminú. Mo wá jókòó, mo wá wòye ọ̀rọ̀ yìí, ó gba èrò gan-an. Láti bí ìjẹrin ni mo ti ń ro ọ̀rọ̀ yìí pé kí ló lè fà á, kí ni ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ gbà lọ́wọ́ ọ̀ràn Yorùbá? Ó mú ominú kan mí gan-an débi pé àwọn èèyàn ti ń pè wọ́n lórúkọ, wọ́n ti ń pè bàbá Bọ́lá Ahmed lórúkọ. Yorùbá sì sọ nǹkan kan, wọ́n ní tá bá pè yàn lábì fún ràìràì, ó yẹ kó nífun náà pa fún ẹ̀ mọ́. Débi pé àwọn èèyàn ń wò pé ṣé Yorùbá sì ni bàbá Bọ́lá Ahmed Tinubu? Torí pé mo rántí dáadáa vividly nígbà yẹn tá à ń pa òwe kan káàkiri gbogbo àwa tá a ṣe wàhálà dìbò pé bọ́mọ ẹni ò bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwa aráàlú tá a jẹ́ ìran Yorùbá, ọmọ wa ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ adẹ̀ filẹ̀kẹ̀ sídìí rẹ̀. Òun wá wò pé kí lòun lè fi san fúnra Yorùbá, ìwọ̀n fi gbájú gbámú ní kẹ̀ríkẹ̀rí báròde ìfi san fún wa. Ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, bí oṣù mélòó kan sẹ́yìn tíjọba dọ́wọ́ wọn, àwọn ọba mẹ́ta lẹ́kìtì làwọn ajínigbé pa nílẹ̀ Yorùbá. Bàbá Bọ́lá Ahmed Tinubu sì torí rẹ̀ pé ìjókòó lọ́balọ́ba páwọn ní nǹkan kan tá a fẹ́ bá lọ́balọ́ba sọ lórí ọ̀rọ̀ yìí. Láìpẹ́ yìí tí ò tí ì pósù kan, àwọn Fúlàní tó wọ igbó àwọn gómìnà, wọ́n wọkó wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa ọmọ ìlú, débi pé àwọn ọba, ẹ̀mí àwọn ọba abẹ̀ náà ń sọ láti gbà àwọn ọba láti fẹsẹ̀ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nílùú gómìnà tẹ̀ ń wò lénìí, òmù àrán ni, àrán dùn ni, òró ni, nǹkan kan, àwọn ọba abẹ̀ ò sí ń bẹ̀ mọ́. Ìgbàjà ńlẹ́rẹ̀sẹ̀ gbogbo wọn ti sá kúrò ńbẹ̀. Èyí tí ó sá lọ lọrin, èyí tí ó kó wá sẹ́kọ̀ọ́, táwọn gba fúláàtì tá ń gbé lẹ́kọ̀ọ́ ń bí báyìí. A sì pariwo, ìjọba Nàìjíríà sì gbọ́. Ọ bàbá Bọ́lá Ahmed Tinubu ò ti torí rẹ̀ pé ìjókòó lọ́balọ́ba lẹ̀ Yorùbá mo fẹ́ bá wọn ṣèpàdé. Nígbà tí ìyàn tí ń bẹ lórí ilẹ̀ yóò fi bẹ̀rẹ̀, Ebi ń pàlú, ìlú ò lójútùú pẹ̀lú policy tí bàbá Bọ́lá Ahmed Tinubu gbé sáàárín ìlú. Kí bàbá Bọ́lá Ahmed Tinubu tó gbérú policy kalẹ̀, kò sọ pé òun fẹ́ rà wọ́n lọ́balọ́ba wípé ẹjẹ́ àṣepàdé náà, torí pé mo fẹ́ gbé ìjọba, mo fẹ́ gbé policy báyìí kalẹ̀ tó lè débi pípalẹ̀. Wọn ò ṣèpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba. Ṣùgbọ́n gbà tẹ́ wá rí wípé Yorùbá wá rí wípé àwọn ò lẹ́ni ní musan ní jẹ́ káwọn ọmọ ọmọ kíkan, ìran Yorùbá wá pàtó pọ̀, àlọ́mọ tí ó jà fún wa. Àwa ará wọn kan nínú wa tí wọ́n kóra wọn jọ, wọ́n wá ń gbìyànjú àti kó wa kó lóko ẹrú. Ìgbà náà ni bàbá Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ó yẹ káwọn ó ṣèpàdé pẹ̀lú lọ́balọ́ba, torí wọ́n mọ irú implication tí nǹkan yẹn lè cause. Ẹ̀yin lọ́balọ́ba yín ni mò ń bá wí o. Mo fẹ́ kẹ́ ẹ lọ ro ọ̀rọ̀ yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ lọ ro dáadáa. Ẹ̀yin ni mo pè lábì fúnra ìrà yìí pé tó bá pèèyàn lábì fúnra ìrà yìí, kó nífọ̀ọ́ pà fún ẹ̀ mọ́ o. Pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, wọ́n ní tójú ọ̀hún ò bá fọ́, yóò sì di báyìí. Ìlọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ìlọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Láyé Alábíọ́lá, nígbà tá Abacha ó fi Abíọ́lá tí ó fi sọ́dẹ̀rù ẹ̀wọ̀n, tí ó da ìrìn àjò rẹ̀ rú, ìpàdé lọ́balọ́ba ní Abacha pé o, olófìyà jẹ Abíọ́lá o. Ìgbà tí Babangida ó fi da ètò òṣèlú SDP rú àti NRC, ìbò tá a di 1993 June 12, ìpàdé lọ́balọ́ba lẹ́ Yorùbá yìí náà wọ́n pè ó, tí gbogbo ọba lẹ́ Yorùbá lọ, tí wọn ò rẹ́nu sọ̀rọ̀ tán fi kú ńbẹ̀. Nígbà táwọn ìran Yorùbá ó fi bọ́ sóko ẹrú, tí wọ́n wá dára Brazil, dára Cuba lénìí, táwọn òyìnbó tún nìyí o, àwọn lọ́balọ́ba yìí náà ni wọ́n lò against aráàlú. Ẹ̀yin lọ́balọ́ba, a mọ̀ yín, a sì mèrò yín wípé àpò yín nìkan lẹ̀ máa dùn. Ẹ tí ì ṣe nǹkan tó wú ìran Yorùbá lórí rí. Báwọn baba ńlá yín náà ṣe ṣe nìyẹn tí wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ ìran wọn sóko ẹrú, tí wọ́n fi gba mírọ̀ lọ́wọ́ òyìnbó mírọ̀. A sì tún ti rí láyé òde òní. Ṣé bọ́ba kan ló sọ láyé àgbà tán ti Abíọ́lá mẹ́wọ̀n tó dé, tó ní Abíọ́lá is not pé káwọn èèyàn gbàgbé lórí June 12, pé Babangida talk sense. Pé sọ nìyẹn, ó ní he talk sense. Mo rántí ọdún yẹn dáadáa lọ́hùn tó dá wa lálẹ́ ní Great Ife. Irú ìrìn àjò yẹn ló tún dé yìí, wọn látún ti bẹ̀rẹ̀ yìí. Ẹni tí ò rí ìran Yorùbá mọ́ nígbà tí wọ́n ń gbá wa lójú, gbá wa lọ́tùn, nígbà tí wọ́n pa àwọn èèyàn ń Bàràpá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, tí Fúlàní gbógun tiwa ń bẹ̀. Bó tẹ̀ jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí ì sí ìjọba ń gbà yẹn, bàbá Bọ́lá Ahmed Tinubu ò mọ̀ dá sí, kò mọ̀ sọ kankan pa ẹ̀ dèní. Ìgbà tó déjọba, eléyìí tó ṣẹlẹ̀ lójú rẹ̀ kò sílẹ̀ tó sọ̀rọ̀ sí bá wọn pa ọba mẹ́ta lẹ́kìtì. Bàbá Bọ́lá Ahmed Tinubu kò mọ̀ rí àwọn lọ́balọ́ba bí nǹkan lẹ̀ Yorùbá kó pé wọ́n pòun fẹ́ bá wọn ṣèpàdé. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ lọ dé dáadáa pé wọ́n tún ti ń gbé ìran Yorùbá wọgbó lọ. Tí ìpàdé àwọn lọ́balọ́ba bá lọ host, tó bá tó fẹ́ host, tó bá lọ hold, ẹ fi sọ́wọ́ sí yẹn mọ́ sọ́nù. Wọ́n fẹ́ tàn yín jẹ ni, wọ́n fẹ́ gbé yín wọ̀gbẹ́. Àwọn lọ́balọ́ba ó dẹ̀ jẹ yín, wọ́n ó jẹ yín gbé, wọ́n tó jòǹgbé níbi tó ń bá lọ yìí. Tá bá débẹ̀, olúkálùkù wọn ni àpò owó kún kẹ́kẹ́ ní tó fẹ́ ṣẹlẹ̀ nu. Wọ́n fún wọn ní tó bá mọ̀ jẹ, wọ́n sì fún wọn lọ́tí tó dáa sí. Lẹ́yìn ẹ̀, olúkálùkù ó fi ọwọ́ di àpò gidi mú lọlé. Wọ́n bá ta ìran Yorùbá sóko ẹrú lẹ́ẹ̀kan sí ni. Mo ṣe ń pe kínní yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣàsùnpìyè.
Níbi tá a bá dé yìí, tí wọ́n wá ti ń ṣèpàdé wọn, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ pàdé titan yín níbi tẹ́ ẹ mọ̀ pé ẹ ti lè ṣe, tí wọ́n mọ̀ pé inú yín ó dùn sírú pàdé ibi tí wọ́n fẹ́ ṣe. Àbọ̀ ọ̀rọ̀ báyìí láàṣọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Kò sí tó kan Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìran Yorùbá o. Òdodo ọ̀rọ̀ tó korò ní ẹgbẹ́ tó kun, ṣebí Yorùbá ní IG, ṣebí Yorùbá ní kọ́sítọ́mù, ṣebí Yorùbá ní lágbájá tó jẹ́ lórí sọ́jà. Irọ́ ni Yorùbá fùtù fẹ́ tẹ̀. Níjọ́ tí mo ti ń rìn ilé ayé, mi ò tí ì rẹ́ni tẹ́ pé tó bá sọ̀rọ̀ kò ní múṣẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu number one ni. Kò sí gbogbo àdéhùn tó ṣe fúnra Yorùbá tó múṣẹ. Nígbà tí Buhari bá contest lọ́la, 12 million tí máa ń rí yóò tún rí. Kí sì nìdí tí ó fi rí ni wípé kì í fàwọn èèyàn rẹ̀ lẹ̀. Bàbá Buhari ò ń fàwọn èèyàn ẹ̀ lẹ̀. Nígbà tí ò tí ì lágbára, tí ò tí ì sí ìjọba, bàbá Buhari lọ sí, nítorí pé wọ́n pa Fúlàní lóko Ọ̀yọ́ nínú igbó kan lọ́yọ̀ọ́. Bàbá Buhari dẹ̀ wá láti ìyàn níyàn Katsina, láti Kaduna, sorry, ó sì wá sí Ìbàdàn láyé Lam Adésínà. Ó dẹ̀ lọ bá Lam Adésínà láàfin, ó dẹ̀ lọ wọ́ọ̀nù ẹ̀ pé ká má pa àwọn èèyàn mọ́. Lọ́dún náà lọ́hùn-ún, Buhari ń contest o, 12 million rẹ̀ ó rí tó pé o, kò ti torí rẹ̀ di president Nàìjíríà o, kò sì bánú jẹ́. Lam Adésínà, bàbá Lam Adésínà lọ́jọ́ náà lọ́hùn ní gómìnà Ọ̀yọ́, ó serve Buhari ní cup of tea. Buhari yarí, ó lóun ò mu tíì, pé ẹ̀mí àwọn èèyàn òun ló jẹ òun lógún. Ìdúró tó dúró ńjọ́ náà ni pé tí Lam Adésínà bá fẹ́ bá òun jà, kó pa òun síbẹ̀ yẹn, òun ṣe tán àti kú lórí àwọn ọmọ èèyàn, lórí àwọn èèyàn òun. Ǹjẹ́ àwa rí ìran Yorùbá kan tó dúró rú rẹ rí fún wa lẹ́yìn bàbá Bánjí Akíntóyè tá à ń wò yìí àti Sunday Igboho tá à ń rí níbi wàhálà ìgbà gbogbo? Àwọn tó mọ̀ ń dúró látijọ́, wọn ti pa wọ́n dànù. Irú ẹ̀ ní Fẹlá Aníkúlápó, irú ẹ̀ ní bàbá Gani Fáwẹ́hìnmí. Àwọn tó máa ń dúró tìran Yorùbá nìyẹn. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ti dẹ́mi wọn lógbòdò. Ta lẹ́yìn rí ti ń dúró fúnra Yorùbá mọ́ tó jẹ́ àwọn tí mo kà á lẹ́yìn lọ? Ìgbòho. Wọ́n sì torí rẹ̀ wọ́n lé sẹ́yìn odi, wọn ò jọ ráyè mójútó iṣẹ́ rẹ̀ mọ́ nílé bàbá rẹ̀. Wọ́n lé Ìgbòho sẹ́yìn odi. Bàbá Bọ́lá Ahmed Tinubu sì wà ní gọ́ọ̀mẹ̀ntì, Ìgbòho ń bẹ lẹ́yìn odi, kò lè wọlé. Ntẹ́ fi mọ̀nù ẹ̀yin lọ́balọ́ba, ó dọwọ́ yín o. Tẹ́ ẹ bá jiyàn gbé, ẹ má jòǹgbé o, ẹ má jòǹgbé o, ẹ má jòǹgbé o. Ẹ ronú alálẹ̀, ẹ ronú àwọn tó ti jókòó sórí àpèrè ibi tẹ́ ẹ fẹ́ jókòó sí, tẹ́ ẹ jókòó sí yìí. Bàbá wa Síkírù Adétọ̀nà, ẹ má jẹ́ ó jẹ́ pé iṣó kínkín tẹ́ fi bàdí yín jẹ́ rèé, torí ìrìn àjò tẹ́ ẹ ti ń bá bọ̀ látẹ̀yìn wá. Ẹ má jẹ́ kí iṣó kínkín yìí, ẹ má jẹ́ ó ba ìdí yín jẹ́. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, iṣó kínkín, ẹ má jẹ́ ó bàdí jẹ́ o. A rí akitiyan yín lórí kílẹ̀ Yorùbá ó lè bá a dá, a rí gbogbo ìgbìyànjú yín, ṣùgbọ́n ẹ má jẹ́ kí iṣó kínkín, ẹ má jẹ́ ó bàdí jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ipò tó wà, àwọn tó sọ pé àdánìkàn jẹ ni, pé kò sí tó kàn pẹ̀lú ọmọ ọlọ́mọ, wọn ò purọ́ o, torí èmi ò tí ì rí àrídájú kan pé bàbá yẹn fẹ́ràn ọmọ làkejì ju ẹ̀mí ara rẹ̀ lọ. Mi ìrà mi dánilójú. Gbogbo nǹkan tó ní bàbá yẹn máa ń ṣe tó fi nígbà tá à ń campaign, gbogbo wa yẹn ló wù nígbà tágbára dọ́wọ́ ẹ̀. Everybody dẹ̀ rí pé ah ah, so bí wọ́n ṣe rí rèé lélẹ̀ tó ya everybody lẹ́nu. Tábàtẹ̀ ní ebi ń pa Nàìjíríà, gbogbo Nàìjíríà lébi ń pa, kì í ṣe Yorùbá nìkan. Bò ẹ̀mí Yorùbá ti ń bọ́, èwo ni bàbá Bọ́lá Ahmed ti torí rẹ̀ pé lọ́balọ́ba pé ẹ wá o, ẹ jẹ́ àṣepàdé? Èwo ló sọ̀rọ̀ pé òun ò ní gbà? Tí èèyàn bá léèyàn fẹ́ jọ lórí ìlú, ṣébi ká máa pààyàn lọ́mọ ni? So ó túmọ̀ sí pé ó pè rẹ̀ kó fẹ̀mí Yorùbá ta káìtì, kó fi play game, kóun lè bá àrọ́ náà lọ.
Torí ẹ̀ mo fi ń wọ̀nà yín lọ́balọ́ba, ẹ ṣọ́ra yín pẹ̀lú pàdékípàdé ká lọ́ mọ́ jẹjẹkújẹ tẹ́ fẹ́ lọ jẹ́ lé Lẹ́gùsì. Wọ́n fún yín lóúnjẹ, wọ́n sì fún yín lówó, ṣùgbọ́n ọ̀la alẹ́ Yorùbá ọwọ́ yín ló wà. Tẹ́ ẹ̀ bá sòdodo ọ̀rọ̀, àmọ́ pé àwọn tó dá ń bẹ nínú yín, àmọ́ àwọn tó dá, àmọ́ àwọn ọba tó dá, a sì mọ àwọn alátẹnujẹ nínú yín, àmọ́ àwọn tó yẹ pé kódà okó òdi wọn, wọ́n lè tà á tí wọ́n fi ra bíà fún wọn níbi tí wọn ò kí àdé lórí ìran wọn. Ṣùgbọ́n àwa ò ní sọ jù báyìí lọ. Gbogbo ohun tẹ́ fẹ́ bá bọ̀ níbi ìpàdé tẹ̀lé pátá la mọ̀. Ẹnì sọ lọ́hùn, ẹ̀ sọ lọ́hùn. Ó dọwọ́ àwọn tó nílé ayé, ó dọwọ́ àwọn onílẹ̀. Tó bá wù yín, ẹ ṣe dáadáa. Tó bá wù yín, tẹ́ bá dọ̀hún, ẹ sọ tí ń ṣèràn Yorùbá. Tó bá sì wù yín, tẹ́ bá dọ̀hún yẹn ni ẹ lọ jẹ́ kẹ́ gbowó kẹ́ máa bọ̀ nílé. Kẹ́yìn náà wá sọ fún wa pé you talk sense. Irú èyí tí wọ́n sọ láyé Abíọ́lá tẹ́mi rẹ̀ fi bọ́ sẹ́wọ̀n. Àwọn tó sọ lánàá dà lénìí, ṣé wọ́n continue ipò yẹn? Wọn ò continue, wọn ò continue. Tí máa tán lọ́dún eégún, tọmọ aláàgbà náà ó padà máa má bọ̀ lọ sọ àkàlọ́tò. Tí máa tán lọ́dún eégún, gbogbo òpòkípò téèyàn wà lénìí, àwa dẹ̀ sọ nǹkan kan bó tó fẹ́ kẹ́yìn lọ́balọ́ba kẹ́ lọ mọ́ lénìí. Tí Bọ́lá Tinubu bá parọ́ fún yín, tó bá sọ gbogbo mùdùnmúdùn pé kìnìkan kìnìkan tẹ́ ẹ gbà wọlé, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé tó bá dẹ̀yìn òkú tá a máa fọ́gbá, kí ni ó tó kù? Yorùbá ní ẹ̀yìn òkú là fọ́gbá, kí ni ó tó kù tá a bá ti fọ́gbá tán? Ẹ rò dáadáa o, ẹ rò dáadáa. Tinubu ò lè lò ju ọdún 8 lọ. Kò sí rọgbọ́n tó lè ta lé ayé tí ó fi jọdún 8 lọ lórí ipò yẹn tọ́lọ́run bá yọ̀ǹda fún un. Tinubu ò lè lò ju ọdún 8 lọ o, tí Ọlọ́run Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run tó bá yọ̀ǹda fún Tinubu. Ṣùgbọ́n mo mọ kinní kan dájú, mo mọ kinní kan dájú, ẹ̀san ni, kò lóògùn, àtúbọ̀tán ni. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, alábòsí sì máa lẹ́mìí gígùn. Ṣùgbọ́n àtúbọ̀tán, àtúbọ̀tán alábòsí yìí ní mi ò gbọ́ rí, tèmi ò jù báyìí lọ.
Lóòótọ́ ni wípé tá a bá máa rìnrìn àjò, ká mẹni tá a máa bá lọ. Bẹ́ẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé wa ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ sí oríire ẹ̀dá. Ká wá ṣe káràkátà láti orílẹ̀-èdè kan sí ìkejì ló ti jẹ́ ìbẹ̀rù bojo fún àwọn ẹlòmíín nítorí àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì. Ẹ wò ó, Fatrems dé, ìrọ̀rùn dé. Bẹ́ẹ̀ ni, Fatrems International Resources ni wọ́n sọ kágbọ́jà gbẹ́rù wọ oríṣiríṣi orílẹ̀-èdè dé ìrọ̀rùn dé ibikíbi tá a bá fẹ́ kó lọ. Àwọn orílẹ̀-èdè bíi United States of America, UK, Europe country gbogbo, Canada, Dubai, Australia, South Africa, kódà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Fatrems International Resources, we ship to your doorstep with ease. Hello Fatrems, 08032818365, 08032818365 tàbí 08185500802, 08185500802. You can also email us at fatremsinternationalresources@gmail.com. Pẹ̀lú Fatrems International Resources àti kẹ́rù kọjá lọ sí oríṣiríṣi orílẹ̀-èdè gbogbo lágbàáyé, ìrọ̀rùn ló bá dé o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wà kísà.
Ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ni.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.